Bá ṣe ń ṣoore ọ̀fẹ́ láti fẹ́ jáde la kàn gbọ́ ìbọn yẹn kòkòkò. Àkọ́kọ́ gbálà kọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì bá ṣe gbálà kọ́kọ́, bá ṣe wẹ̀yìn nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì náà bá ṣe gbọ́ awẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta yẹn, bí gbogbo wa ṣe sá wọ ibi tí fàdà wà yẹn nìyẹn. Bí gbogbo wa ṣe sá lọ sí ibi bẹ̀ nìyẹn o.
Háà, èyí ga, wàhálà mi-ín ló tún gborí wọlé yìí, èèmọ̀ lùkùtù pẹ́bẹ́. Àwọn agbébọn ti kọ̀wé sí ilé ìjọsìn St Francis Xavier tó wà ní ìlú Ọwọ́ ní ìpínlẹ̀ Ondo pé kí wọ́n máa múra láti gbà wọ́n lálejò. Látàrí ìdí èyí, páropáro ní àgbègbè náà dá táwọn èèyàn sì wà nínú ìbẹ̀rùbojo. Àá ti ṣèyí sí? Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ pé àwọn èèyàn kan ti kọ lẹ́tà sí ìjọ St Francis Xavier Catholic Church tó wà nílùú Ọwọ́, ìyẹn ní ìpínlẹ̀ Ondo, pé àwọn yóò kọ lu ilé ìjọsìn náà. Ọ̀kan lára àwọn ọmọ ìjọ náà àmọ́ tó fi orúkọ rẹ̀ pamọ́ sọ wípé inú ìbẹ̀rùbojo ni àwọn ọmọ ìjọ àti àwọn èèyàn ìlú Ọ̀wọ̀ wà báyìí nítorí lẹ́tà náà. Ẹni náà sọ pé níṣe ni àwọn sáré tètè parí ìsìn láàárọ̀ ọjọ́ Àìkú tí oníkálukú sì tètè gba ilé wọn lọ. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn ọlọ́pàá bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti yọjú sí ilé ìjọsìn náà fún ìwádìí, àmọ́ síbẹ̀ ọkàn àwọn èèyàn ò balẹ̀. Tí ẹ ò bá gbàgbé wípé ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 làwọn agbébọn ẹṣin-ò-kọkú ẹ̀dá yìí ya bo ilé ìjọsìn náà níbi tí wọ́n ti gbẹ̀mí èèyàn tó lé ní 40 tí ọ̀pọ̀ àwọn míín sì fara pa. Wàyí o, ṣé lóòótọ́ làwọn agbésùnmọ̀mí tó gbẹ̀mí èèyàn tó lé lógójì tún padà bọ̀ fún ìkọlù tuntun mi-ín, tàbí àwọn kọ̀lọ̀rànsí kan ló kàn mọ̀ọ́mọ̀ ń fi orí ọkà ṣeré? Ìdí rèé tí ikọ̀ ìròyìn Yorùbá Gidi ṣe kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo lórí ọ̀rọ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo lábẹ́ alūkkóró iléeṣẹ́ náà tó jẹ́ Ifáòun Ọ̀pẹ̀lẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, ìyẹn DSP Ayanlade Ọláyinka Olúṣọlá, sọ wípé lóòótọ́ ni àwọn agbófinró gbọ́ pé àwọn kan fẹ́ẹ́ kọ lu àwọn àgbègbè kan nílùú Ọwọ́. Aláyàndé ní mo rí lẹ́tà, ṣùgbọ́n mo rí ìwé àpilẹ̀kọ ìròyìn tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa kọ, tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ míín náà sì fi ránṣẹ́ sí wa pé àwọn kan fẹ́ẹ́ ṣe ìkọlù sí àwọn oríkò kọ̀ọ̀kan nílùú Ọwọ́. Èyí ló jẹ́ kí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Wilfred Ọlátúnbọ̀sún Àfọlábí, dá àwọn ọlọ́pàá kògbérèégbè àti àwọn ọlọ́pàá tí kò wọ aṣọ sí ìlú Ọwọ́ lánàá. Kì í dẹ̀ ṣe ìlú Ọwọ́ nìkan, sí gbogbo ìpínlẹ̀ Ondo ni, láti rí i dájú pé kò sí ìpayínkeke àti ìdààmú kankan. Èyí lohun tí alūkkóró ọ̀hún sọ. Alūkkóró ọlọ́pàá náà tún tẹ̀síwájú pé bó tilẹ̀ jẹ́ wípé ìkọlù náà kò ṣẹlẹ̀ lásìkò tí àwọn gbàgbọ́ pé ó lè wáyé, ṣùgbọ́n àwọn kò ní í dáwọ́ iṣẹ́ òfíntótó tí wọ́n ń ṣe àti wípé àwọn sì ti ṣetán láti dáàbò bo gbogbo èèyàn nípìnlẹ̀ Ondo kúrò lọ́wọ́ ìkọlù kankan. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn agbófinró kò ní í sinmi láti jẹ́ kí wọ́n rí i pé ààbò tó péye wà lórí gbogbo olùgbé ìpínlẹ̀ Ondo. Bákan náà la tún kàn sí agbẹnusọ gómìnà ìpínlẹ̀ Ondo, Ebenezer Adeniyan, lórí nǹkan tí ìjọba ìpínlẹ̀ Ondo ń ṣe lórí ọ̀rọ̀ ọ̀hún. Adeniyan sọ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣàwárí pé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ fẹ́ẹ́ wáyé, àmọ́ wọ́n ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn agbófinró míì. Ó ní tí ẹ ò bá gbàgbé, àwọn kọ̀lọ̀rànsí náà kò ṣe ìkìlọ̀ kankan kí wọ́n tóó kọ lu ṣọ́ọ̀ṣì náà lákòókò tí wọ́n kọ lù ú nígbà àkọ́kọ́, ìyẹn lọ́dún 2022. Ó ní àmọ́ àwọn agbófinró ti ń ṣiṣẹ́ takuntakun lọ́sẹ̀ tó kọjá láti rí i pé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ kò wáyé mọ́ nílùú Ọwọ́ àti ìpínlẹ̀ Ondo lápapọ̀. Títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn kò tí ì dẹ́kun iṣẹ́ ọ̀hún. Adeniyan parí ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Ondo kò fi ọ̀rọ̀ ààbò àwọn èèyàn ṣeré, bẹ́ẹ̀ ni kò sì káwọ́ gbéra Kí àwọn agbébọn kọ lu ìlú Ọ̀wọ̀ tàbí ìlú míì nípínlẹ̀ Ondo. Wàyí o, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2025 yìí ni yóò pé ọdún 3 gbáko táwọn agbébọn gbẹ̀mí ọ̀pọ̀ èèyàn nínú ìjọ St Francis Catholic Ọwọ́lùwà tó wà nílùú Ọ̀wọ̀. Títí di àkókò yìí, àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn àtàwọn tó fara pa níbẹ̀ kò tí ì rí ìdájọ́ òdodo gbà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ n rán yín létí kí n dẹ̀ mú yín lọ sí díẹ̀ lára ohun tó wáyé nígbà náà lọ́hùn-ún. Ọjọ́ burúkú èṣù gbomi mu àti ọjọ́ mánigbàgbé ní ọjọ́ Àìkú ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 jẹ́ nílùú Ọ̀wọ̀, ìyẹn nípínlẹ̀ Ondo, ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Nàìjíríà pẹ̀lú àwùjọ àgbáyé lápapọ̀. Ìdí ni pé ọjọ́ yẹn gan-an làwọn agbébọn kan ya bo ìjọ Àgùdà St Francis tó wà nílùú Ọ̀wọ̀ tí wọ́n sì ṣekú pa èèyàn tó tó 40 nígbà tí ọ̀pọ̀lọpọ̀ míì fara pa. Àwọn òṣìṣẹ́ agbófinró àti àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣàlàyé pé àdó olóró ikú ni àwọn agbébọn náà yìn kí wọ́n tóó wọ inú ṣọ́ọ̀ṣì náà tí wọ́n sì ń yìnbọn mọ́ àwọn olùjọ́sìn. Ìṣẹ̀lẹ̀ yìí ló da omi tútù sí ọkàn ọ̀pọ̀ èèyàn, ìdí sì rèé tí àwọn èèyàn fi ń sá kíjokíjo tí wọ́n sì wà nínú ìbẹ̀rùbojo. Lára àwọn obìnrin tó kú nínú ìkọlù náà ni Màmá Caroline Agboola tọ́pọ̀ èèyàn mọ̀ sí Màmá Alákàrà wà. Nígbà tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ọmọ-ọmọ màmá náà ní àwọn dìjọ lọ sílé ìjọsìn náà ni, àmọ́ òun lọ́ọ́ sá pamọ́ sí ilé ìyàgbẹ́ àwọn àlùfáà tó wà lẹ́bàá pẹpẹ nígbà táwọn agbébọn náà dé. Nígbà tí ìkọlù náà sì parí tóun sì jáde ní òun rí òkú màmá àgbà òun nílẹ̀ tó ti dágbére fáyé. Lára àwọn tó tún gbẹ́mìí mì ní Virginius Nwanne àti ọmọ rẹ̀ obìnrin kékeré Chidiogo ni wọ́n dìjọ kú sínú ìkọlù náà. Bó tilẹ̀ jẹ́ pé àkọ́bí bàbá náà tó jẹ́ ọkùnrin wà nílé ìjọsìn náà lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, àmọ́ ohunkóhun kò ṣe é rárá. Ní kété tí ìkọlù náà wáyé, àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn sọ fún àwọn oníròyìn pé ṣe ni àkọ́bí Virginius gbé àbúrò rẹ̀ dìgbàdìgbà relé ìwòsàn fún ìtọ́jú, ṣùgbọ́n wọ́n ní ó ṣeni láàánú pé ẹ̀pa kò bóró mọ́ ọmọdébìnrin náà, ó jáde láyé. Lára wọn tún ní Chidiogo tí í ṣe ọmọdébìnrin tí òun àti bàbá rẹ̀ Virginius Nwanne dìjọ lọ sílé ìjọsìn lọ́jọ́ ìkọlù agbébọn náà, àwọn méjèèjì sì ló jẹ́ Ọlọ́run nípẹ́ lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Umunna àti ọ̀dọ́mọdékùnrin rẹ̀ ní ọta ìbọn bá lásìkò ìkọlù àwọn agbébọn náà. Lẹ́yìn ìkọlù náà sì ni wọ́n rí òkú Umunna tó dá ara rẹ̀ bo ọmọ rẹ̀ mọ́lẹ̀, táwọn méjèèjì sì wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ní ọkùnrin náà tiraka láti dáàbò bo ọmọ rẹ̀ lọ́wọ́ ọta ìbọn ló ṣe bò ó mọ́lẹ̀, àmọ́ àwọn méjèèjì ni wọ́n dìjọ dágbére fáyé. Àwọn èròjà tó ń lo iná ọba sì ni Nwanne ń tà nílùú Ọ̀wọ̀ níbi tó ti jáde láyé. Ozurumba Bridget, Màmá Bridget Ozurumba náà bá ìṣẹ̀lẹ̀ ìkọlù agbébọn náà rìn. Òun àti ọmọ rẹ̀ ọkùnrin sì ni wọ́n dìjọ lọ sílé ìwòsàn lọ́jọ́ náà nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Bó tilẹ̀ jẹ́ pé màmá yìí àti ọmọ rẹ̀ náà ní ọta ìbọn dìjọ bá, àmọ́ ọmọkùnrin náà ṣì wà nílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú. Màmá àti bàbá Onuoha. Tọkọtaya ni màmá àti bàbá Onuoha táwọn méjèèjì sì jáde láyé lásìkò ìkọlù náà. Ọgbẹ́ ọta ìbọn tí wọ́n gbà sára ló ṣekú pa wọ́n lásìkò ìkọlù náà. Bákan náà ni àwọn tọkọtaya yìí lọ sílé ìjọsìn náà pẹ̀lú ọmọ wọn, àmọ́ kò sóhunkóhun tó ṣe ọmọ náà. Aṣọ́gbà ní bàbá Onuoha kó tóó jáde láyé nígbà tí ìyàwó rẹ̀ ń ta ọjà pẹ́pẹ̀ẹ̀pẹ́. Kò lóǹkà àwọn èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé tí wọ́n lé ní 40 ni wọ́n pàdánù ẹ̀mí wọn, tí wọ́n sì ṣe ètò ìsìnkú ọlọ́pọ̀ èrò fún. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé lásìkò ìkọlù náà làwọn obìnrin jáde síta gbangba láti ṣe ìfẹ̀hónúhàn tako ìkọlù náà, léyìí tó gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o pé títí di àkókò yìí wọn ò tí ì ṣe ohunkóhun lórí àwọn tí wọ́n sọ wípé ọwọ́ tẹ̀ tí wọ́n lọ́wọ́ nínú ìkọlù náà. Àmọ́ tẹ́ ẹ̀ bá gbàgbé, Wípé lákòókò ìṣẹ̀lẹ̀ náà kò pẹ́ púpọ̀ ní ìròyìn kan jáde wípé ọwọ́ ti tẹ àwọn tí wọ́n hùwà láabi yìí. Lẹ́yìn èyí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti jáde síta tí wọ́n ní àwọn ò mọ nǹkan kan nípa ìròyìn pé wọ́n ti náwó gan àwọn afurasí agbébọn tó kọlu ilé ìjọsìn Àgùdà St. Francis tó wà ní ìpínlẹ̀ Ondo. Nínú fọ́nrán kan tó gba orí ayélujára kan nígbà náà ní Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀, Ọba Gbádégẹṣin Ajíbádé Ògúnoyè ti kéde fún àwọn aráàlú Ọ̀wọ̀ pé ọwọ́ ti tẹ àwọn agbébọn náà tó kọlu ilé ìjọsìn ọ̀hún. Ọba Ògúnoyè sísọ lójú ọ̀rọ̀ ọ̀hún nígbà táwọn aráàlú ṣe ìwọ́de lọ sí ààfin ọba náà lórí ìkọlù tó mú ẹ̀mí àwọn tó tó 40 lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe é rántí pé ní ọjọ́ Àìkú, ọjọ́ 5 oṣù kẹfà làwọn agbébọn náà ti ya wọ ilé ìjọsìn náà. Nígbà tó ń sọ̀rọ̀, kọmíṣánná ètò ìlera ìjọba ìpínlẹ̀ Ondo ní èèyàn 47 ló forí gbá ọta ìkọlù náà, ṣùgbọ́n àwọn 40 ló pàdánù ẹ̀mí wọn. Nígbà tí ìròyìn náà jáde pé ọwọ́ ti tẹ àwọn tí wọ́n hùwà ibi náà, tí wọ́n sì kàn sí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá, ó sọ wípé òun ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá ń ṣe láti lè tètè rí i pé àwọn tó ṣiṣẹ́ náà kó sí páńpẹ́ òfin, Ọdúnlámì ní ìwádìí ń lọ lọ́wọ́. Ìdí èyí ni àwọn aráàlú ṣe ṣe ìwọ́de lọ sí ààfin Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀, Ọba Gbádégẹṣin Adébádé Ògúntóyè, tí wọ́n kéde fún aráàlú pé ọwọ́ ti tẹ àwọn afurasí agbébọn náà. Ọba Ògúnoyè sísọ lójú ọ̀rọ̀ yìí nínú fídíò kan tó gba orí ayélujára kan nígbà náà, èyí tó wáyé lásìkò tí àwọn aráàlú ṣe ìwọ́de lọ sí ààfin rẹ̀ láti lọ́ọ́ tako ìkọlù agbébọn náà. Nínú fídíò náà ni Ọlọ́wọ̀ ti ṣàlàyé fáwọn olùwọ́de náà ní èdè Ọ̀wọ̀ pé àwọn ọmọ Ọ̀wọ̀ kì í ṣe ọ̀lẹ, àmọ́ akíkanjú ni wọ́n. A ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà láti rí i pé ogun kò ja ìlú Ọ̀wọ̀, tó sì jẹ́ pé gómìnà Akérédolú gẹ́gẹ́ bí gómìnà láyé ìgbà náà ti rí wípé ìlú Ọ̀wọ̀ yìí wà lálàáfíà. Lákòókò tó ń báwọn èèyàn sọ̀rọ̀ níbẹ̀ ní kábíyèsí ti sọ fún wọn wípé ọwọ́ ti tẹ àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi náà. Ìkéde náà ló dùn mọ́ àwọn aráàlú nínú, tí wọ́n sì pariwo ńlá ní kété tí wọ́n gbọ́ ìkéde náà. Bẹ́ẹ̀ bá gbàgbé pé ọjọ́ burúkú lọ́jọ́ náà, ṣùgbọ́n lẹ́yìn èyí ní iléeṣẹ́ ọlọ́pàá jáde láti wáá sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn náà. Wàyí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ èrò wọn wípé báwo la ṣe fẹ́ fòpin sí ìkọlù àwọn agbébọn ní gbogbo ìgbà. Lára ọ̀rọ̀ tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá sọ lórí ọ̀rọ̀ àwọn agbébọn tó ń yọ wá lẹ́nu, òun náà ni wípé wọ́n ní níṣe ló yẹ kí ìjọba kó ró àwọn ọlọ́pàá ìbílẹ̀ wa lágbára, kí wọ́n sì rí wípé wọ́n ró àwọn ọba aláyé náà lágbára, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti lè fòpin sí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nípakúpa yìí. Àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé àwọn ìkọlù tó ń wáyé yìí làwọn fura sí wípé àwọn alákatakítí ẹ̀sìn kan tí wọ́n ń pè ní Islamic State West Africa, ìyẹn ISWAP, ni wọ́n kọlu àwọn èèyàn káàkiri. Wọ́n ní eléyìí kì í ṣe irú ìkọlù tó jẹ́ ohun tí èèyàn lè kàn sọ lásán. Wọ́n ní àwọn ikọ̀ ISWAP ni wọ́n máa ń ṣe irú àwọn ìwà báyìí tí wọ́n sì máa ń pa àwọn èèyàn. Àmọ́ ó, títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, inú ìkáyàsókè àti ìbẹ̀rùbojo ni àwọn èèyàn tí wọ́n ń gbé nílùú Ọ̀wọ̀ wà. Gbogbo ibẹ̀ náà ló sì dá kérékéré. Béèyàn bá dé ìlú Ọ̀wọ̀ lákòókò yìí, pàápàá nítòsí ibi ilé ìjọsìn ọ̀hún, ìyẹn ìjọ Catholic St. Francis Xavier, gbogbo ibẹ̀ ló dá páropáro. Inú fu àyà fu làwọn èèyàn fi ń lọ ilé ìjọsìn láti lọ gbàdúrà sí Adẹ́dàá, torí pé wọn ò mọ àkókò sí ìkọlù náà tó máa wáyé. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé wípé láìpẹ́ yìí la mú ìròyìn wá nípa arákùnrin kan tí àwọn agbébọn tí wọ́n jí gbé, ṣùgbọ́n tí ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn àti àwọn tí wọ́n jẹ́ Àgbẹ̀kọ̀yà rí gbà padà láì farapa, ṣùgbọ́n tí ọwọ́ ò tẹ àwọn tí wọ́n jẹ́ ajínigbé náà. Wọ́n ti wá rọ ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ kí wọ́n sì kún ìjọba ìpínlẹ̀ Ondo lọ́wọ́ láti lè dáàbò bo àwọn èèyàn náà, kí wọ́n sì ba ìmọ̀ àwọn ẹni ibi náà jẹ́.
Lórí ìkọlù tí wọ́n ń pète-pèrò ẹ̀. Ó ṣeé ṣe, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, kó má jẹ́ ọjọ́ tí wọ́n sọ wípé àwọn yóò kọlu ìlú yìí ni wọn yóò kọlù ú, ṣùgbọ́n kí wọ́n wà lójúfò, kí wọ́n sì joyè ojú lalákàn fi ń ṣọ́rí, torí ìgbàkigbà ló lè jẹ́ táwọn oníṣẹ́ ibi náà tí wọn yóò pitú ọwọ́ wọn, kó má bàa tún sí ìdá ẹ̀mí ẹni légbodò, ìtàjẹ̀sílẹ̀ àti ikú àwọn aláìṣẹ̀ mọ́ ni àwọn èèyàn ìpínlẹ̀ náà ṣe ń ké tọ̀tọ̀, pàápàá àwọn èèyàn ìlú Ọ̀wọ̀, tí wọ́n sì ń pariwo, tí wọ́n ń ké sí ìjọba láti dákun dábọ̀ pèsè ààbò tó péye fún wọn àti fún dúkìá wọn, kí àwọn tí wọ́n ń kọ ìwé yìí kí wọ́n má bàa dẹ̀mí wọn légbodò. Ìjọ náà làwọn kan ń gba àmọ̀ràn tí wọ́n sì ń sọ ojú ìwòye wọn wípé bóyá kí wọ́n tiẹ̀ ṣì yẹra díẹ̀ tàbí kó wà ní títìpa fún ìgbà díẹ̀, àti wípé ó yẹ kí irú bíbá yìí kó ti jẹ́ ibi ààbò àti ilé fáwọn elétò ààbò, kí wọ́n sì rí i pé ètò ààbò ibẹ̀ rinlẹ̀ dáadáa láti lè dáàbò bo àwọn èèyàn lọ́wọ́ ìkọlù àwọn eṣe-ò-kọkú agbénipa ẹ̀dá. Ẹ láǹfààní láti sọ èrò àtojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin Supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi